Hallelujah! Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi tí ẹ ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi ní àárọ̀ yìí. Ní orúkọ Jésù Olùgbàlà, aburú kan kò ní ṣubú lù yín lọ́jọ́ òní. Mo dẹ̀ tún kí yín káàbọ̀ sí wákàtí àdúrà dídùn. Ìwé Jeremiah orí 31 ẹsẹ̀ 15 òun ni mo fẹ́ kà láti súre fún wa ní àárọ̀ yìí. Báyìí li Olúwa wí, ní Rámà li a gbọ́ ohùn réré ẹkún kíkorò. Rákẹ́lì ń sunkún fún àwọn ọmọ rẹ̀, kò gbìpẹ̀ nítorí àwọn ọmọ rẹ̀, nítorí pé wọn kò sí. Hallelujah. Ẹnìkan ń bẹ nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi torí àmì ńlá ṣe lórúkọ Jésù. Wàhálà tí máa dé bẹ́ ẹ̀dá tí wọ́n fi máa ń bẹ̀ tí kì í gbẹ́bẹ̀, tí wọ́n fi máa ń pàrọwà fún tí kì í gbọ́, lórúkọ Jésù, wàhálà yẹn ò ní dé bá ọ lọ́jọ́ òní. Níbi tí a kà yìí, Bíbélì sọ̀rọ̀ nípa ìránṣẹ́ kan tí à ń pè ní Rákẹ́lì. Bíbélì wípé ó ń sunkún ní ìlú kan. Àwọn tí ó dẹ̀ wà nínú agbègbè ìlú yẹn, wọ́n dẹ̀ gbọ́ wípé ẹnìkan ń sunkún. Kí ló fa ẹkún rẹ̀? Lọ́jọ́ kan náà ló pàdánù àwọn ọmọ rẹ̀ méjèèjì. Ní orúkọ Jésù Olùgbàlà, jálẹ̀ ọjọ́ òní àti jálẹ̀ ọjọ́ ayé rẹ̀, lórúkọ Jésù, ò ní fojú sunkún ọmọ. Lórúkọ Jésù, ò ní fara gbà wẹ̀. Ọ̀tá ó jáde sí ọmọbìnrin yìí. Àwọn tí ó yẹ kó fi sílẹ̀ sáyé, àwọn tí ó yẹ kó jẹ́ ọjọ́ alẹ́ rẹ̀, àwọn tó yẹ kó jẹ́ igi lẹ́yìn ọgbà rẹ̀, lọ́jọ́ kan náà òun ni àwọn méjèèjì jáde láyé. Ní orúkọ Jésù, igi tó máa so èso fún ọ lọ́jọ́ alẹ́, lórúkọ Jésù, ayé ò ní tàárọ̀ gé lulẹ̀. Ẹ tẹ́wọ́ síwájú kí n súre fún yín bí ẹ ṣe ń jáde lọ lọ́jọ́ òní. Ní orúkọ Bàbá, tọmọ àti Ẹ̀mí Mímọ́, òun ni mo súre fún ìwọ olùgbọ́ mi gẹ́gẹ́ bí mo ti kà á. Ní orúkọ Jésù, jálẹ̀ ọjọ́ òní, o ò ní sọkún kíkorò lórí ọmọ. Lórúkọ Jésù, o ò ní sọkún kíkorò lórí ọkọ. Lórúkọ Jésù, o ò ní sọkún kíkorò lórí aya. Gbogbo wàhálà, ogun tó máa ń dé bẹ́ẹ̀dá tí wàá máa rọ̀, ìyá alágbájá, o ò dẹ̀ jẹun, o ò dẹ̀ lògùn, o ò dẹ̀ má ronú mọ́. Ní orúkọ Jésù Olùgbàlà, kò ní jẹ́ ìpín rẹ jálẹ̀ ọjọ́ òní. Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún ẹ, gbogbo ohun tó ń fún ọ láyọ̀ pátá, ààbò máa wà lórí wọn, ojú ò dẹ̀ ní tiẹ̀. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Lọ́jọ́ òní, ò ní gbúròó òkèrè ìbànújẹ́. Lọ́jọ́ òní, wọn ò ní ròkú ọmọ ká ọmọ lé. Lọ́jọ́ òní, wọn ò ní ròkú aya tàbí òkú ọkọ ká ọmọ lé. Ẹni tí wàhálà máa kàn tó máa kàn ẹ́, lórúkọ Jésù, wàhálà ò ní kàn wọ́n, ibi ò dẹ̀ ní bà ọ́. Lórúkọ Jésù Olúwa wa, àmín. Èmi ní tí ń tòótọ́, The Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rẹ̀ Tinú bus stop, Ìlúgùn Kéńtà, Ìdíàbà, Abẹ́òkúta, Ògùn State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.